Ṣé wọ́n ló fẹ́ sóògùn owó?
Rárá o, I'm not the one. The person is coming.
Àbórí ilé ìburú ni. Ìwọ ni.
Èmi kọ́, èmi làbúrò ẹjọ́ sóògùn owó.
Àbí ò fẹ́ da fẹ́lẹ́ ni? Ṣé mo mú ṣeré láàrin ni? Ṣeré mo ṣe ń bì ni? Àbórí. Ìwọ ni orí ẹ ti yí. Ló wá dá dúró látẹ̀kan ló mú mi ṣeré.
Rárá o, èmi lẹ̀gbẹ́ tó fẹ́ ṣògùn owó.
Ayé rẹ̀ ó sì là bàbá ó ti ń lọ ni. Ṣé mo mú ṣeré láàrin ni? Táwa lẹ́ni tó fẹ́ sògùn owó.
Bàbá, èmi ni, èmi mo fẹ́ sóògùn owó.
Ìwọ ló fẹ́ sògùn owó. Sórí ẹ yí níbi tí mo wà, níbo ló kọjú sí?
Bàbá, èmi ni.
Ọ̀sẹ̀ ti dábàá orin sásìkò. Ìwọ kọ́ ló sògùn owó mọ́, èmi gan ni lù ọ́. Dúró awo, o sì bá ń like rẹ̀, kó comment, kó share rẹ̀, kó sì follow mi, yóò dáa fún ọ. Ó kọ́re, ó kọ́re, ọmọ rẹ bí yán, yóò dáa tí ò ní ta.